Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ wá gbọ́. Sẹ́nẹ́tà Bọ́lá Ahmed mi ọmọ Tinubu lóní ká sọ fún yín torílẹ̀-èdè àlejò ìpínlẹ̀ Èkó wípé kẹ́kíkẹ́wé ìdí sí i. Ẹni tí yóò tún mú lẹ́sẹ̀ bèlè ta sẹ́nu ọjà níbi ajé tí ń wá o. Gbogbo sọ̀wọ́ lọ́jà. Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ wọ́n ní wí fún yín pé kẹ́gbọ́n dáadáa. Àníkẹ́ kíkẹ́wé ìdí sí i. Àbẹ́yìn tí ń jẹun nínú mọ́tò tí ò bìkítà láti jùlọ sí sórí títì o. Ẹ jẹ́ ká kíkẹ́wé ìdí sí i. Gbogbo sọ̀wọ́ onímọ̀ tó ń dèrò lẹ̀ tó tún kérò lórí títì láìló tẹni tó ń bọ̀ lẹ́yìn Tinubu ní wí fún yín. Wípé kíkẹ́wé ìdí sí i o. Ohun tí ó dà ó dá. Ẹ bá gbógun ti ìwà ìbàjẹ́ láàrin ìlú. Ohun tí ó dà ó dá. Mo ti kárí náà nígbà kan Àyìndé wá sí mi Adé tó wálé. Wípé act of indiscipline ló ń dènà progress ọ̀rọ̀ màrí fara ìlú káyà túnṣe. Bàbá láṣíwájú tó bá ń bá wa sọ, ó yẹ ká gbọ́, ó sì yẹ ká gbà ó. Tinubu sọ tiẹ̀ fún tonílé tàlejò ní Lagos State, ẹgbẹ́ yẹ̀ wò. Àní tá bá láṣíwájú tó bá ń bá wa sọ, ó yẹ ká gbọ́, ó sì yẹ ká gbà ó. Tinubu sọ tiẹ̀ fún tonílé tàlejò ní Lagos State, ẹgbẹ́ yẹ̀ wò. Má dalẹ̀ sínú gọ́tà o, ohun tí ó dá ò dá. No throw away dirty for gutter, ohun tí ó dá ò dá. Má pàtẹ sójú títì o, ohun tí ó dá ò dá. Awakọ̀ ẹ má bá wọn wé, ohun tí ó dá ò dá. Má sọdá lórí express, ohun tí ó dá ò dá. Ẹ̀mí yìí ó pé méjì o, ohun tí ó dá ò dá. Má dalẹ̀ sínú gọ́tà o, ohun tí ó dá ò dá. Káì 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 káì, ohun tí ó dá ò dá. Káì káì, ohun tí ó dá ò dá. Má bẹ kiri yẹn síbẹ̀ yẹn, káì ló kú bẹ́ẹ̀. Ohun tí ó dá ò dá. Má gbé mọ́tò yẹn síbẹ̀ yẹn, gbé kú bẹ́ẹ̀, káì káì. Má dalẹ̀ síbẹ̀ yẹn, káì. Má sọdá lórí títì, káì. Má dalẹ̀ sínú gọ́tà, ohun tí ó dá ò dá. Má sọdá lórí express, ohun tí ó dá ò dá. Awakọ̀ ẹ má bá wọn wé, ohun tí ó dá ò dá. Èkó ló lọ́gbọ́n, Èkó ló lakọ, ìlú bí Èkó wọn ló ṣọ̀wọ́n.
Ló lọ́gbọ́n, Èkó ló lakọ, ìlú bí Èkó mọ́ ló ṣọ̀wọ́n. Èrò tí ń rè kó ẹ lọ fọkàn balẹ̀, Tinubu ṣe kó di tuntun. Èkó làbá máa pẹ́ lábẹ́ ọmọ bọ̀já gbọ̀rọ̀ gbọ́rọ̀ alábínú àmọ́ sásí. Ìlú bí Èkó sàn wọn máa ní fowó ṣe rí. Èrò tí ń rè kó ẹ lọ fọkàn balẹ̀, Tinubu ṣe kó di tuntun. Èkó tó lókun, Èkó tó lọ̀sà. Lábẹ́ gọ́fìnà Bọ́lá Ahmed ọmọ Tinubu. Olú ọmọ ló ń káṣíwájú. Ọkọ Olúrẹ̀mí ayabọ̀ ṣéun o, ọmọ alájà ìyá lọ́jà o. Àbí bámi mọ́gàjí olórí ọlọ́jà gbogbo Èkó. Èrò tí ń rè kó ẹ lọ fọkàn balẹ̀, Tinubu ṣe kó di tuntun. Èkó tá a wí bẹ̀rẹ̀ láti Lagos Island tó fi dé Lagos mainland, Sùúrùlérè local government. Kágbábẹ́ kàdá bàbá kádà mú wọ̀dọ̀ fi o. Kádàdé wà ní ìfẹ́ lọ́dún. Ó ṣe di sọ́lọ. Ọ̀jọ́ local government. Badagry local government, Alimọ̀ṣọ́, Àtàgègè local government, Ìkẹjà tó jólú Èkó. Ṣómólú Ìkòròdú, Ẹ̀pẹ́, Ìbẹ̀jú Lẹ́kí, Etí Ọ̀sà kò ṣọ̀fẹ́, Badagry, Ìfakọ̀jayé, Dẹ́mùsì local government o. Àròmísálẹ̀ pẹ́lẹ́pẹ́ o, Èkó gangan tíá. Èrò tí ń Èkó ẹ lọ fọkàn balẹ̀. Tinubu ṣe kó di tuntun. Èkó tó jẹ́ pé bẹ́yàn bá láwọ́ wá tó bá wá bí, ó bá padà lọ àdìwọ́ ẹ̀, àríwú lọ o, àríwú lọ. Àwọn abẹ́lẹ́ wọn bá má ṣe balú Èkó jẹ́, kí Nàìjíríà má dàrú, ọmọ gbọ́ làwọn mi ò máa ní fowó ṣe ẹ̀rí. Arómi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, arómi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Èkó arómi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, arómi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Àlérò tó ń lè kó ẹ̀rọ mọ́kàn balẹ̀ o, Tinubu ṣe kó di tuntun. Lónìí mọ̀ lóníyẹ, lónìí mọ̀ lóníyẹ. Lónìí mọ̀ lóníyẹ o, lónìí mọ̀ lóníyẹ. Lónìí mọ̀ lóníyẹ, lónìí mọ̀ lóníyẹ. Èrò tí ń rè kó ẹ lọ mọ́kàn balẹ̀ o, Tinubu ṣe kó di tuntun. Àmùsá nílùú Èkó kò kú ní gbẹ. Àmùsá nílùú Èkó kò kú ní gbẹ. Àmùsá nílùú Èkó kò kú ní gbẹ. Òyìnbó débẹ̀ òbùmú o, kò kú ní gbẹ. Haúsá débẹ̀ òbùmú, kò kú ní gbẹ. Ìgbò débẹ̀ òbùmú o, kò kú ní gbẹ. Àjòjì débẹ̀ òbùmú o, kò kú ní gbẹ. Ọlọ́run má bà lù Èkó jẹ́. Àlàmùsá nílùú Èkó kò kú ní gbẹ. Èrò tí ń Èkó ẹ lọ fọkàn balẹ̀. Tinubu ṣe Èkó di tuntun. Èkó tó lókun, Èkó tó lọ̀sà. Lábẹ́ gọ́fìnà Bọ́lá Ahmed ọmọ Tinubu.
Aṣíwájú ọkọ Olúrẹ̀mí ayaba ṣẹ́wọ̀n o, ọmọ alájà ìyá lọ́jà o, àbí bámi mọ́gàjí olórí ọlọ́jà gbogbo Èkó. Èrò tí ń rè kó ẹ lọ fọkàn balẹ̀. Tinubu ṣe kó di tuntun. Èkó tá a wí bẹ̀rẹ̀ láti Lagos Island tó fi dé Lagos mainland, Sùúrùlérè local government. Kágbábẹ́ kàdá bàbá kádàmú wọ̀dọ̀ fi o. Kádàdé wà ní ìfẹ́ lọ́dún. Ó ṣe di sọ́nà Ọ̀jọ́ local government, Badagry local government, Alimọ̀ṣọ́, Àtàgègè local government, Ìkẹjà tó jólú Èkó, Ṣómólú, Ìkòròdú, Ẹ̀pẹ́, Ìbẹ̀jú Lẹ́kí, Etí Ọ̀sà, Kòsọ̀fẹ́, Badagry, Ìfakọ̀jayé, Dẹ́mùsì local government o. Àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o, Èkó gangan tíá. Èrò tí ń lè kó ẹ lọ fọkàn balẹ̀. Tinubu ṣe kó di tuntun. Èkó tó jẹ́ pé bẹ́yàn bá láwọ́ wá tó bá wá bí, ó bá padà lọ àdìwọ́ ẹ̀, àríwú lọ o, àríwú lọ. Àwọn abẹ́lẹ́ wọn bá má ṣe balú Èkó jẹ́, kí Nàìjíríà má dàrú, ọmọ gbọ́ làwọn mi ò máa ní fowó ṣe ẹ̀rí. Arómi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, arómi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Èkó arómi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, arómi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Àlérò tó ń lè kó ẹ̀rọ mọ́kàn balẹ̀ o. Tinubu ṣe kó di tuntun. Lónìí mọ̀ lónìí yé, lónìí mọ̀ lónìí yé. Lónìí mọ̀ lónìí yé o, lónìí mọ̀ lónìí yé. Lónìí mọ̀ lónìí yé, lónìí mọ̀ lónìí yé. Èrò tí ń rè kó ẹ lọ mọ́kàn balẹ̀ o. Tinubu ṣe kó di tuntun. Àmùsá nílùú Èkó kò kú níbẹ̀. Àmùsá nílùú Èkó kò kú níbẹ̀. Àmùsá nílùú Èkó kò kú níbẹ̀. Òyìnbó débẹ̀ òkú mú o. Kò kú níbẹ̀. Haúsá débẹ̀ òkú mú. Kò kú níbẹ̀. Ìgbò débẹ̀ òkú